Ṣé rí kẹ bá rí question báyìí, what is 6% of 307? Of yẹn mean multiplication. What is 6% of three? Kò ní ṣòro rárá. Òun ni 6% times 307. A fẹ́ cancel zero méjì. Ṣé mọ̀ pé zero méjì ní 100? So a fẹ́ cancel ẹ̀, cancel eléyìí báyìí. A máa wá add ẹ̀ mọ́ eléyìí. Báwo la ṣe add ẹ̀ mọ́? Ẹ wá ní one two. Ṣó yé? Zero méjì yẹn, ẹ fi point sí bí báyìí. Ṣó yé yín? Inú objective ló máa ń sábà wà. Wọ́n dẹ̀ lè gbé wá nínú theory náà. So six times three, that's 18. Ẹ mọ̀ pé point wà bí, ẹ fi point sí. Six times 07, that's 42. Answer nìyẹn. Ṣó yé wa? Ṣó yé wa? Ẹ jẹ́ ẹ mọ̀ nínú comment section. Kó bá yé wa, ń tún wá ṣe padà, ń ṣe live gan. So ẹ tẹ̀lé mi ká lọ ní Olódodo Tutor. Ẹ dẹ̀ tẹ̀lé wa lórí YouTube channel wa náà, Àjọkẹ́ Ìṣirò Tutor. Òun lélẹ̀. Question yẹn ò le rárá, ó easy.